وقد دعاك، وإن ترحم فأنت لذاك أهل، وإن تترني فما أرجو سواك، فإن تترد فما أرجو سواك. يا ذا الجلال ويا علام حاجتنا، أنت الخبير بنا سرا وإعلانا، أنت الخبير بنا سرا وإعلانا.
Allahu akbar. بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. آمين.
Ọlọ́run.
الله.
Bá wa kẹ́ Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àwọn ará ilé, àwọn ìyàwó, àwọn ọmọ ẹ̀.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ mọ́ Ànábì.
آمين.
Gbogbo àwọn sọ̀hábà, àwọn almuhajirun, àwọn ansar, Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ mọ́ Ànábì.
آمين.
Àwọn ọmọ ní jìyà lórí bá a ti ń kírun lónìí.
الله.
Àwọn ní jìyà lórí bá a ṣe dọ́lọ̀ màláyé lónìí. Ẹni wọ́n fọ́ lójú, ẹni tí wọ́n fà báyìí tápà rẹ̀ sì já kúrò lára ẹ̀ nítorí Ìsìlámù táwa ń ṣe lónìí.
ثم الرضا عن أبي بكر وعن عمر وعن علي وعن عثمان ذي الكرم.
Ọlọ́run, gbogbo wọn bá ti kà wọ́n ní mọ́sàbá wa kẹ́ wọn papọ̀ máa nẹ́bí Muhammad.
آمين.
Nígbà tá a rà wọn wọ̀n mọ́, Ọlọ́run tún wá fáwọn náà láwọn tiwa, ẹ̀yin náà tún gbé.
الله.
Ọlọ́run bá kẹ́ Shehu Alimi.
آمين.
Ẹ̀rí àfa àgbànú, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Alimi, Alimi, alim làáfà ń jẹ́, àwa la sọ de Alimi, onímímà.
الله.
Shehu Alimi nímọ̀ púpọ̀. Lẹ́yìn ẹ̀, Ọlọ́run bá wa kẹ́ bàbá wa àfa àgbà Shehu Tajul Adabi.
آمين رحمه الله تعالى.
Ọlọ́run, gbogbo ilé àfa àgbà Shehu Tajul Adabi, Ọlọ́run má jẹ́ ó dahoro.
آمين.
Ọlọ́run bá kẹ́ bàbá wa Alhaji àgbà ní Mọ̀sìngbá.
آمين.
Bàbá yẹn lo ayé tiẹ̀, ẹnìkan ò ní kọ́ má Alhaji àgbà pé ó bú mi, ó ṣẹ̀ mí, èmi rẹ̀ jọ jà, àjọ yẹn di Alhaji àgbà kọ́ àfẹnjẹ́ bàbá náà Ọlọ́run mọ́lẹ̀.
الحمد لله.
Wọ́n lo ayé yẹn lọ dáadáa, wọ́n kọjá lọ ńbẹ̀. Tòun ti bí wọ́n ti lò ó dáadáa ọ̀hún náà ńlọ dàbí ìgbà tí wọn ò lo ayé rí.
الله.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
جزى الله مفتي الدين خير جزائه وتلميذه عبد الرحيم بكوثرا.
Ọlọ́run bá wa kẹ́ bàbá wa oníwàásí àgbáyé.
آمين.
Àwọn tán sára àfa àwọn èyí tí ò sínú ayé mọ́ lónìí.
الله.
Ọmọ akéwù kan ọ̀rẹ́dì àti tán sára àfa kan mọ́ nísìnyí o. Bẹ́ẹ̀ bá ti ń pa owó kalẹ̀, wọ́n ti mọ iye wá 1,000 tó wà ń bẹ̀.
Àwọn tá a wí yìí o, àwọn òwò owó kan, àlùbáríkà ni wọ́n sàn dù lára àwọn àfa wọn.
Jazallahu.
Bọ̀ ń bọ̀. Lónìí kọ́ bẹ́ẹ̀ yẹn bá bọ́ bàtà yẹ lónìí, bí ọba sọ fáwọn ọmọ pé ẹ lukú bàtà mi mọ bọ́ sábẹ́ kí níbẹ̀ ni kọ́ àwọn ọ̀fẹ́ mọ ibi tó bọ́ sí. Àwọn tá a kà á lẹ́wọ̀n yìí, òun wà sí àgbáyé yìí, àwọn tán yányá sára bàbá wa Alhaji Àgbà ńgbà wọn rí pálá Alhaji Àgbà náà tán sára àfa àtiẹ̀.
Allah.
Gbogbo jẹkújẹ táwa ń jẹ kí láyé yìí, àwọn ọ̀fẹ́ kan jẹ́ wọ́n fẹ́ lọ pàdé Ọlọ́run ọba wọn pẹ̀lú dáadáa.
Allah.
Àwọ̀ àwa tó ní kílọ́kà ń gbẹ ń pàdé Ọlọ́run, bàbá ti pàdé ẹ̀ka pàdé ẹ̀ ló kù láyé lónìí. Lọ́mọ àfáà mi gbẹrù lérí ẹlẹ́rù, olówó tí ń lọ ládùúgbò, wọ́n sì wọ́n wá bí wọ́n ti súnmọ́, wọ́n súnmọ́ láwọn àfáà yìí, wọ́n sì gbẹrù lérí ẹ̀, ó dolòsì. Àwọn tà náà sí bẹ́ẹ̀, kò sẹ́ni tó síbẹ̀ nù wọn. Ọlọ́mọṣà kẹwọ́ sí àgbáyé.
Amina.
Kátó wá pé bàbá tó jẹ́ ká yí ọmọ pé ìmọ̀lá nímọ̀ ni Ṣéèkù Ádámù nù ni.
Rahimahullahu ta'ala.
Ìpele gbà kọjá lára mímọ̀ láyé lónìí lórí mẹ́rẹ̀ẹ̀rin ayé tẹ̀ ní kan sí Ádámù bẹ́ẹ̀.
Akbar.
Wọ́n lọ ayé wọn náà, ilé wọn tí wọ́n kọ́ náà níbẹ̀ lọ́mọdáhùn. Ẹ wò yín táwọn ọmọ kéwú lónìí tá à ń kọ́, ibi owó bá ti lè wá kọ́ wá ni àwa náà fẹ́ kọ́lé kọ́ dàbí tàwọn Tinubu. Iléeṣẹ́ Ádámù náà lẹ́ ń wò lágége wọn bá kò jù báwọn náà lọ bá. Ẹ wá lọ wọlé ọmọ kéwú mi nísìnyí, ọmọ kéwú kọ́dà kò tí ì lè wọ 50. Ẹ lọ wọlé tí wọ́n kọ́ kalẹ̀. Àwọn tànátà ń dáko wọ̀nyí, wọ́n sáré bóòlù àti dọ́dọ̀ Ọlọ́run. Àwa tòní à ń sáré gbé bàbá ti ṣe débẹ̀ ká débẹ̀. Ọlọ́kọ̀ kẹ́sì àdá.
Amina.
Mọ́ balẹ̀ bàbá wa lágége jẹ́ Ọlọ́run.
Allahumma amin.
Mọ́ dalẹ̀ wọn rú o.
Amin.
Bàbá alágbàjì, Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọn.
Amina.
Àáfàá wa mèmọ́sà ní níbi ẹ bá ti rí bàbá yìí, ẹ ti mọ̀ pé ẹ rí iṣẹ́ Adam, ẹ ti mọ̀ pé ẹ rí Mudiru Markaz.
Allah.
Ẹ ti mọ̀ pé ẹ rí gbogbo tí jẹ́ Markaz ayé ọ̀hún ni. Ẹ rí bí wọ́n sì ti jókòó wọn náà, wọ́n ra jókòó. Ọlọ́run bá ṣe ń pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Amina.
Ẹ ní kàbùkù.
Allahumma amin.
Ẹ sì ní dọ̀tí.
Amina.
Gbogbo bí wọ́n bá ti ń ṣàbòsí, ọlọ́mọ jẹjẹ sí àmọ̀nù bẹ́ẹ̀ o.
Amina.
Ẹ bá jẹ sí àmọ̀nù, bí wọ́n ti ń ṣàbòsí, yọ làálàá sí kù láyé. Ọlọ́run ò ní jẹ làálàá sí o.
Amina.
Gbogbo ẹ̀yin bàbá wa àgbàlagbà, bàbá wa sí pharmacy, ẹ̀yin lẹ́gbọ́n gbogbo wa ní. Níbo bẹ́ẹ̀ni bá nà kúmù láyé nítorí kéwù ni ẹ̀dá ẹ̀ báyìí lẹ sì bí mi, ẹ̀yin lẹ bí mi. Gbogbo wa ní ìlú ni àwọn làgbà wa. Ó fi wá lórí Aláàjì sí tuntun yín, àwa bá dúpẹ́ lónìí.
Alhamdulillah.
Ah, bàbá wa Fàtáyì ń bẹ ń jòkó mọ́mọ́. Aláàjì wa Aláàjì Yunus, Aláàjì wa Ibrahim, gbogbo náà ń bẹ ń jòkó lẹ̀, ẹ fọkàn balẹ̀. Aláàjì wa Túndé, mọ̀mọ́gbẹ́ ń bẹ ń jòkó. Tajudeen, mọ̀mọ́gbẹ́ ń bẹ ń jòkó. Aláàjì Kọ́dìrì olókọ wàlíyé Ọlọ́run, àwọn náà ń bẹ àfa dáadáa, àwọn náà ń bẹ ń jòkó. Gbogbo ẹ̀yin àgbàlagbà wa, gbogbo yín la kí. Gbogbo ẹ̀yin ìyá wa pátápátá, Ọlọ́run jẹ́ àrí yín pẹ́.
Amina.
Ọlọ́run jẹ́ ẹ máa wà dáadáa.
Allahumma amin.
Ẹ dákun, ẹsẹ̀ tiẹ̀ sáwọn tó jòkó náà. Àwọn bàbá tá a gbowó lọ́wọ́ wọn ni ẹ tan fáànù sí dáadáa o. Tiwa ò ṣe kí báwo gbowó ni ẹ tàn sí wọn kí wọ́n mú mu ooru. Ẹ má jẹ́ orú ọmọ àwọn bàbá o, tọ́lá gbowó lọ́wọ́ wọn ni o. Owó náà wọ́n ní á wá gbà. Àwọn bàbá ẹlẹ́ja ń bẹ ń jòkó. Bàbá wa tí fámásì pọ́n àwọn bí owó ni. Àdẹ́sí ní mọ́tò ọba wọlọ́run, àwọn anìmọ̀ gbé mọ́tò kan lọ lé lónìí, kò sí tí wọn ò lè sí. Bàbá wọlọ́run, àwọn anítáyà ẹ̀bà mẹ́rin. Ó tẹ̀ ti dá a sí òde wá lónìí.
Allah.
Awódeere Gbogbo yẹn ọjà àdùnnú tẹ̀ ní Ọlọ́run ò ní sọ ní ìbànújẹ́.
Amina.
Inú ọjà àdùnnú òun lọ mọ́. Ọjà àdùnnú òun lọ mọ́ wà. Gbogbo ẹ̀yin ìyá wa obìnrin, bẹ́ẹ̀ bá ti kíra yín tán, ẹ lọ jókòó ní. Ẹ dákun, ẹ má tó rojọ́ mọ́, à ń sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́. Ẹ dákun, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ fún Ọlọ́run lọ́wọ́ ẹ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ fọ́ Ọlọ́run ọba lọ́wọ́ ẹ, ẹ dákun. Ẹ̀yin lẹ bí wa àti àlè ìwé kankan sí. Ẹ dákun, ẹ ṣe wọn, ẹ̀yin ìyá wa obìnrin, torí pé àbámọ̀ bí ó ti sọ̀rọ̀, àwọn ni wọ́n mọ̀ ọ̀rọ̀ sọ jù. Wọ́n pe àwọn ọmọ kílè ilẹ̀ fẹ́ pè ní kílè ilẹ̀. Àwọn ti gbàgbé pé bí Ọlọ́run bá ti léèyàn sọ̀rọ̀, èèyàn náà èèyàn ní ọ sọ̀rọ̀ ń bẹ̀. Kò sí tẹ́lẹ̀ sí ẹlòmíràn ní wá bẹ̀. Bọ́lá ti dùnú. Gbogbo ẹ̀yin abiyamọ, Ọlọ́run jẹ́ jẹun ọmọ.
Amina.
Wala la ilaha illallah.
Àmín.
Bàbá wa Ṣídù.
Shukru lillahi ni'matun.
Kò sí ta wá bá bàbá wa Ṣídù ṣe lónìí. Àwa bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá tó kẹ́ bá ti kú, bàbá wa Ṣídù, ayé ń lọ náà ni yóò sì máa lọ ni yóò sì máa jáyé.
Shukru lillahi ni'matun.
Bàbá wa Ṣídù, ọba ti pé láró lèèyàn wà tí wọ́n ń gbóúnjẹ wá, tí wọ́n ń mówó wá every Sunday tí kálukú wá. Wọ́n ń pè ya Kùsùmù ní ọ̀lọ́ lóyún Sunday tí ń bọ̀ yìí o, àwọn ẹ̀jẹ̀ wọn lọ. Sunday tó tún dé, wọ́n pé Alájì Bàṣírù ní ẹjọ́ lọ, tí wọ́n wá ń sẹ́ndì àwọn èèyàn sí àrò. Kò sí ní tí ó ṣẹlẹ̀ nínú ayé, ayé náà ní ọmọ jẹ́, ayé ọmọ lọ, yóò sì ń lọ náà ni yóò sì máa jáyé.
Shukru lillahi ni'matun wajibatun li shukri fa kayfa shukri birrahu fa shukru.
Àbó gbé kinní wọn wá lórí tébù níyì ni lórí àwọn bẹ́ẹ̀ níyì.
Shukru lillahi ni'matun wajibatun li shukri fa kayfa shukru min birri fa shukruhu min birri.
Bàbá wa Ṣídù, ọpẹ́ tà ń bá yín dúró nínú bá. Tọ́ba já sí pé ẹ̀sìn mọ́. Tọ́ba já sí pé ẹ̀sìn mọ́. Ẹ dákun, ẹni tí wọ́n lé yòó ní wáyà, bọ́bá ló ní wáyà kó mú wá.
Allah.
Ẹ bá ló wáyà mú wá. Pàǹdùkú wá lẹ́sìn wọ̀nyí.
Kò jìnnà síra wọn, kí ló wá dé?
Kò sì jìnnà síra wọn nílò kankan wa yìí.
Ẹ bá mólókùn.
Ẹ mọ́ ló kù wá.
Shukru lillahi ni'matun wajibatun li shukri fa kayfa shukri birrahu fa shukru min birri.
Bàbá wa Ṣídù, ẹlòmíín sọjọ́ bíi tiẹ̀ láyé tí ń dúpẹ́. Ẹ wá ń sunkún ìyàwó rẹ̀ tí ò sí mọ́. Wọ́n wá pé kí ló dé tí ń sunkún báyìí? Ọlọ́jọ́ bí ní sunkún láti ẹ̀ka yìí. Wọ́n ló ní òun rántí ìyàwó òun ni.
Shukru lillahi ni'matun.
Bá a níyàwó máa ayé ọmọ jáyé, ayé ọmọ lọ náà ni bàbá wa Ṣídù yóò sì máa jáyé, kò ní jókòó mi.
Shukru lillahi ni'matun.
Ọlọ́run ọba wọn lọ́lọ́run ọba ọ̀dájú yóò da ẹlòmíì lójú láàrin wa yìí nísìnyí, kò sí ìfihàn ọmọ ṣe mẹ́sìn yóò pa àti rírí níhà mi náà nìkan, níhà mi ní tí ń sọ yìí wà ìhà mi, èmi Buhari Musa ọparí mẹ́sìn ọlọ sáfíìsì, wọ́n fún un lẹ́tà báyìí pé tọ̀ hospital bíi báyìí ní Port Harcourt, máa lọ hẹ́ẹ̀dì ẹ̀. Ah, Apẹ̀rẹ̀ àṣàdúrà bíi alhamdulilayi tiẹ̀ náà tó yẹ kóònù. Ọmọ lọ lọkọ̀ jáàmù ó jóná àárín kankan sí.
شكر الإله نعمة.
Bàbá Azidu, bọ́ bá dúró lórí tó bá ń gbé ẹ sáà máa bá ń ti wá sí lọ kí ló fi sú ó tí ì ṣe kankan fún ọ.
شكر الإله نعمة.
Àtọwọléwé àtàǹdà ojú àtà àwọn àwé kan sì ń bẹ tá à ń rà fún. Jàǹjàǹjàǹjàǹ báyìí lómi wọn ní jẹ́ kílẹ̀ kànú ilé ìtàn báyìí. Wọ́n tún wọ́n rà mí wá, òun ó tún tóbi jàǹjàǹ ju yín lọ. Àṣé wọn ò ní jẹun ẹ̀.
شكر الإله نعمة.
Bàbá.
واجبة لشكره، فكيف شكري بره وشكره من بره.
Bàbá wa Sídù, ẹ̀dúgbẹ́ bọ́lọ̀.
الحمد لله.
Ẹ̀ ń bẹ, ìyàwó yín ń bẹ, gbogbo àwọn aṣáájú yín ń bẹ, àrùn pé bẹ́ẹ̀ bá wọ èyí tẹ́ ẹ bá rí wọn, inú yín ó bàjẹ́. Inú ìdùnnú yín lónìí ni pé gbogbo aṣáájú yín bẹ jòkó lẹ̀.
الحمد لله.
Àwọn ẹbí yín bẹ jòkó lẹ̀. Èmi tẹ́ ẹ rí òjijì lẹ́rọ mi, ẹ̀ mọ̀ pé mi ń bọ̀. Òjijì ti Buhari Musa, ẹ̀ mọ̀ pé ń bọ̀. Ẹrú Ọlọ́run kan ló ní ọlọ́lá Ṣítù yìí olóore wa ni, èmi ò wá ní kankan tí mo fẹ́ ṣe fún wọn lápò rẹ́ẹ̀sì tí mo kó lọ wọn ní tí mo fẹ́ ṣe ni kí ẹ̀yin mo fẹ́ kẹ́ ẹ wá sà. Mo ní sẹ́mi ọ̀fẹ́ kí n wá, ó ní kẹ́ ẹ kàn wá ṣàdúrà kẹ́ ẹ sì wá sí fún mo ní sì wá fún tó wí pé ó ṣoore fún ọ púpọ̀, àmọ́ òní tó lè fi dì surprise mo fẹ́ kẹ́ ẹ wá. Èmi náà sì ń bọ̀.
شكر الإله نعمة.
Ẹni Ọlọ́run bá gbé gàrí inú ẹbí ìbọn ọba tọ́jú wọn sí ọ ọjẹ ìyàwó ajú Ọlọ́run jọ kìáma. Ọlọ́run fún ọ lówó ẹbí rẹ̀ ráre, owó eré ibú wo ló ní? Ìwọ ra ọkọ̀ 350 million, ó gbé kàtà rẹ̀, ó gbé kanú ilé. Àwọn ẹbí wá wá wọn ní afẹ́sẹ̀ ìyàwó àwọn sẹ̀nẹ́bù àti rárá gbé Mustapha ń tiẹ̀, òun ló ṣe wòlímà, òun ò tí ì ṣe ìyàwó torí kèrè ìyàwó, àmọ́ afẹ́ ṣe wòlímà rẹ̀ kó ṣe pé ìyàwó nìkan ló kù tí ó ṣe. À ń tọ̀ wọn là ipa wọ̀ káwọn ìlú àwọn sílífà àti tọ̀hún náà wọn ní wọn kankan bọ̀ bí ipa wọ̀ ọ̀ká ìwọ náà wá ń gé ẹ jẹ́ kí mọ́mì ó dé, ìyàwó ẹ̀ lọ́sọ̀ọ́ di mọ́mì ọ̀gá.
لا إله إلا الله.
Ẹ jẹ́ mọ́mì ó dé, àwa náà ó ṣe mítìnì. Ìwọ ìyàwó lọ jẹ́ ìyàwó rẹ torí káwọn ọmọ rẹ ó lè rọ̀lá lò. Lọ́ọ́ jẹ́ ìyàwó rẹ torí káwọn ọmọ rẹ ó lè rí ọ̀la lò. Gbogbo àwọn tó bí àwa tá a jókòó yìí, wọ́n ṣerú àwọn bàbá wa ni. Ẹ̀yin tó ní ẹ̀fẹ̀ ṣerú mọ́.
شكر الإله نعمة.
Wọ́n mú ọkùnrin mi látara ọbẹ̀. Látara ọbẹ̀ ni wọ́n ti mú. Wọ́n mú ọkùnrin mi.
Wáyà, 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 wáyà.
Wá ní wàhálà báyìí sẹ́ẹ̀tì sanwó fẹ́lẹ́ yìí. Ẹ wí fún wa ni àwọn ọba kó tiwa lọ́wọ́.
شكر الإله نعمة.
A sanwó fún ẹja máa mọ́lẹ́jì ẹ̀.
واجبة لشكره، فكيف شكري بره.
Ọlọ́run ṣàánú ọmọ àná bàbá mi máa ń sà, Ọlọ́run ṣàánú ọmọ ànábì Ádámà púpọ̀.
الله.
Àwọn kankan bẹ àtọrọ rẹ, Ọlọ́run sì ń fún wa. Obìnrin gbọ́dọ̀ wà kíáfù lára ọkọ ẹ̀ gan o. Àwọn ọkọ mi ní sìn náà ni mi ò jẹ́ mi ó sì tẹ̀, mi ò jẹ́ mi ó gba tiẹ̀. Kódà má sọ àwọn ọmọ rẹ dọ̀tá ọkọ rẹ nítorí pé ó ní sìn náà o. Àwa náà kọ ìtọ́lọ́hún sọ máa dà yìí kọ́. Òun ò gbọ́dọ̀ rí nǹkan kan. Èmi ò rí tẹ́lẹ̀ wọ̀ sí yóò rúra. Àṣẹ Ọlọ́run nìyẹn, yóò rúra ni. Ọkùnrin tọ́lọ́run bá ṣàánú ni wọ́n gbé ńgbà náà wà lá èmi nìkan àtọkọ mi wọ́n ta ní sọ bá ń fún ọ, ìwọ máa ti ń ṣe ni.
Ọmọ tọkọ rẹ̀ ń dá lára ọlọ́run ò mú fún ọ ni. Oyún ní túnà sí rí àlè. Ọmọ kan ti ń dá sí kọjá wọn ó lóyún. Wàláì ọkọ mi alihamudulilayi wọ́n ti bá àwọn ọlọ́rin ní kíní tó ọkọ mi nìkan náà lọ fẹ́. Àwa àfààní ẹ wá bí wàhálà ó dénú lé olówó mi jọ níjọba kú àwa ni ẹbí. Ìyàwó mi bẹ Monday tí bẹ o bẹ wọ́n tó yigi ẹ̀ sí bí ọba sí téèyàn bá wá débẹ̀ kí lọ fẹ́ mọ̀ pé ìyàwó mi bẹ̀ ni. Omi ń bẹ ń Ṣàngó tí wọ́n kọ́ àwọn ilé kabẹ̀ kàmá násàlámìnà sàmáì àwọn ilé tó yẹ pé bóyá Ọlọ́run sọ̀ kalẹ̀ láti sánmà ń bẹ ń Ṣàngó ní àgíríkì bẹ̀ ń bẹ̀ wọ́n gbé ìyàwó mi sí. Ọmọ ti di mẹ́rin báyìí, ọkùnrin ti di mẹ́rẹ̀ẹ̀rin, àwọn làásì lè sọ sí náà. Òrìjọ tí ilé sì pé wàláì ìyá tí mo bọ́kọ̀ mi jẹ bó ti yẹ kọ́ lọ́wọ́ ṣe fún mi náà nì. Ó múra tẹ̀sán lẹ́nu kan àwọn bàbá wọ̀nyí àwọn bàbá lọ́wọ́ ti ṣe yíjọ́ àlìkí àwọn.
نعمة.
Èmi ń dá wàhálà rẹ̀ sínú lẹ́gbẹ̀ẹ́ òkúta. Ìyàwó wa ní yéé Àdìsá wàláyé bàbá bó ti sẹ́ni òní sùn rẹ̀.
واجبة لشكره.
Bàbá mi mọ́sà gbogbo ọmọ márààrún títí ìyálé bí obìnrin gbogbo wọn. Èyí tọ́lọ̀ sọ èyí tí ọ̀jẹ́ nìkan mọ̀ mẹ́fà lọ́mọ tiẹ̀ ọkùnrin ní mẹ́fẹ̀ẹ̀fà.
La ilaha illallah.
Òun kó gbogbo nǹkan tán pátá. Níjọ́ wọn wá kú tán tí wọ́n pè lọ́ọ̀yà dé ọlọ́njọ́ dá fáwọn lọ́ọ̀yà wa.
Àmín.
Òun wọlé sógán ẹjọ́ sí gbogbo ẹbí ti pé wọ́n pàwọ́ náà nì. Ẹjọ́ ìyá tó bí olóògbé ńkọ́ wọ́n làwọn alájà náà nù. Bàbá wọn ńkọ́ bàbá rẹ̀ náà. Ẹjọ́ mo fẹ́ kí àwọn ẹbí gbà mí láàyè, mo fẹ́ pe àwọn kan wọlé wa. Wọ́n ní ọ̀yà ẹ pè wọ́n wà òun ti mọ̀ ogun ẹ̀yìn ìyá tẹ bí àwọn ọkọ kéèsì tí náà wájú Ọlọ́run ọ̀tọ̀ ni. Gbogbo wa la ní kéèsì. Ọwọ́ á nípọn jura wọn lọ ni.
Allah.
Wọ́n kọ́ ẹ wọlé, ọ̀kan wọlé, òun tó mi. Wọ́n kọ́ yẹ, wọ́n gbé wẹ̀ ṣáàjà kan wọlé wọlé. Wọ́n kọ́ ẹnjìnìá kìíní òun ti wọ́n ní òun náà ní bọ̀. Ẹ lọ́ọ̀yà kìíní ńkọ́ wọ́n lọ òun náà ní wọlé. Wọ́n jòkó lẹ dókítà òun Abdulrahman nù dókítà gbogbo wọn jòkó. Ìyáálé tóun jẹ́ tóun pé Ọlọ́run bá mi ṣe gbogbo ìyá ni àjọ jẹ́ ni. Nígbà bí àtọkọ mi mú gàrí ta ló bá dá sí à. Òun bẹ lẹ́gbẹ̀ẹ́ kan òun wò pé àwọn wo ni a nìyẹn. Nígbà tí ó ṣe àbá alájà tuntun ọgbọ ìyá wọn wọlé ń pé ẹ̀ka ń pé ọ ìyá kan pé kí wọn dáadáa kí wọn dáadáa sáà pàmò ìyá kan wọn èrí bí fi wọn ò lè gbà kan mọ́ra kí wọn dáadáa wàá jòkó wàá jòkó sí àtẹ̀gbẹ́ mi ní ìní jókòó sí. Lọ́yà ni mo kí gbogbo lé ọlọ́njọ́ da fáwọn lọ́yà wa ọmọ tẹ́mi fi wọn ṣàdúrà fáwọn lọ́yà ní sọ́nà ọmọ ìyá mi SAN Adélọ́dún ẹni wọ́n bí mi lẹ́nu ọ̀sán múlẹ̀ lèmi gbà ìyá kalobia òun lọ́ọ́ kàwé èmi lọ́ọ́ kéwù irú àwọn bọ̀dá mi wọn ni wọ́n máa wọlé. Ah, ladies and gentlemen, mo kí yín púpọ̀ o. Olóògbé wọn kọ́lé mẹ́fà, méjì wà ní Banana Island, ẹyọ kan wà ní Ìkòyí, mẹ́ta wà lọ́rin. Àmọ́ mo fẹ́ kí n introduce àwọn kan sí àwọn pé kí ni gbogbo àwọn ọmọ ti yálé àwọn wà lé ọkọ wọn ti àwọn náà dé, èyí tó mú bòrí, èyí tó fi ti ẹ̀kọ́ ọ̀rùn, èyí tó ń pè àbẹ̀bẹ̀ àwọn ọmọ ìyálé nù gbogbo wọn wò ó ní Lukman dìde ńlẹ̀. Lukman yìí Central Bank ló ti ń ṣiṣẹ́, ọmọ ìyàwó ni. Wọ́n ń gbé ìyàwó èwo ìyàwó wọn kejì second wife àwọn alájà mọ̀ ẹ bẹ́ẹ̀ ni mọ̀mọ́ sí ebi nìkan sí kí mọ̀mọ́ sí bàbá rẹ̀ náà mọ̀ sí. Aláàjì sàmùkọ́kùnrin àwa ní sùúrù Aláàjì sàmì mísẹ̀ máa bọ́rọ̀ nsọ lọ́yà.
Àwọn tẹ̀síwá tí wọ́n jìyà sí. Ń mísẹ̀ ń bọ̀ ya. Wọ́n ní eléyìí Abdulhakeem nìyẹn. Ọ̀dà kíní yìí dún lára àwọn gan ọmọ yìí kéwù yìí lọ.
ومن أبى شكر رب الخلق مقتصدا.
Ọlọ́wọ́ yanjú kan jáde kí a máa bàbá mi máa sà. Ẹlòmíì ń bí ma lọ, ń bí ma lọ ní ìyàwó tí ilé ọmọ. Yẹn bá ń lọ gbá ọkùnrin yóò sì dá ọkùnrin mọ̀yàn tán àwa náà nì. Mí àmọ̀ ẹ̀rọ kìíní ni o. Àjà wọlé ilẹ̀ tí mo rà sọ́nà kìíní mo fẹ́ ká lọ wò. Òun náà pé tó ó tẹ gbogbo ẹ̀ ló tẹ ẹ̀yà ká sì máa mọ̀ báyìí torí pé ìdọ́jú àrùn èyí tó sẹ́. Àwọn obìnrin ikú yìí náà ni àbáwá kú tata àfi wọ́n lẹ̀ wọ́n wá sí gèlè báyìí lórí bákónì bí àwọn alájí èjòkó rí táwọn eku bẹ́ẹ̀ ló wọ́n ga sí àyè. Ìyá aráfá dákun bọ́ ọba ló ń wọ́tà mẹ́lọ̀ alájí èjòkó bákónì orí táwọn àfi jáde láyé ibi kílẹ̀ jẹ kílẹ̀ mú tóun bá.
ومن أبى شكر رب الخلق قد كفر.
Èmi mo ṣe kí sàfáyé èmi ẹyọ kan náà mo ní ìyàwó kan péré ní Buhari Musa ní yìí sì ń gbádùn kan mi. Ẹyọ kan wọn wá wàhálà kan kí mo ti mọ̀ pé mi bá sí nlé wọn àtàwọn ọmọ rẹ̀ wọ́n jọ wà nílé ọba ti wù kó sí wọn n ò sì kọ́ lé jẹyọ kan lọ. Èmi náà ṣe wàhálà lẹ́yìn àfáà mi mo tó rí lẹ́ra ikùn mú ọ̀tún bọ́ sí tòsí kí n tó rí ilẹ̀ nira. Ẹ̀yin ọmọ ẹ sá máa lọ wọ́n ràn yín ní gbogbo ní bá ràn yín Ọlọ́run ó ṣe yín ẹ̀yin náà wá kálukú wá bí ti ṣe tiẹ̀ àmọ́ kẹ́ ẹ máa lura yín irọ́ o n bá sì rọkọ̀ lónìí wọ́n lò wọ́n fẹ́ bá yí ẹ̀jẹ̀ dẹ́kun tọmọ kan wà kéńgbà náà ni. Àbẹ́yìn tẹ́ ní mẹ́rin mẹ́ta bó lẹ́yìn ó ti rí ni ẹ bẹ̀rù bó lẹ́yìn ó ti rí àdánwò lẹ́yìn. Ẹ sọmọbìnrin mi sí ọmọ wa jẹun yóò sì máa rù. Nígbà báyìí pé gbogbo tí wọ́n pín fóun ò tó nǹkan ọmọ ìyàwó ọkùnrin gbogbo wọn àwọn olókùn gbogbo ẹrù lóhùn làwọn kó tán. Ẹ tó ẹ̀yin dáadáa kẹ́ ẹ tó lọ aláìṣètò dáadáa táwọn bàbá ti ń ṣe lẹ́ ń jẹ yìí ẹ ṣe dáadáa táwọn ọmọ tí ń náà jẹ. À ń fi bẹ́ẹ̀dẹ̀ yìí má kẹ̀ fún yín pé ẹ ṣe dáadáa o táwọn ọmọ yẹn jẹ.
ومن أبى شكر رب الخلق قد كفر.
Bàbá mi máa ń sá ẹni ọba kọ̀ tí ọba dúpẹ́ orí Ọlọ́run tọ́lọ́run ṣe fún irú ìjà bàbá wa sì tún ṣe lónìí.
قد كفر.
Kọ́ni káfàrà ó ti fi gbá borí Ọlọ́run mọ́lẹ̀ yóò sì jìyà wájú Ọlọ́run. Ẹ bá àwọn yẹn wọ́n ń ṣe bá dé tí wọ́n á ha kìíní bẹ̀ laptop iPhone tí sáyìn logo iPhone bẹ́ẹ̀ lára ẹ̀ laptop yẹn wọ́n á ha gbogbo ẹ̀ tó wọlé kálukú wá pé ah expensive laptop ni àṣewọ̀n ètí ìtòrí kankan wọ́n tó bẹ̀rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ iPhone 14 wọ́n tún ha fún kálukú.
والكفر بالله يا قوم من القبح.
Ẹ má ṣàìmoore pẹ̀lú Ọlọ́run o. Àìsàìmoore pẹ̀lú Ọlọ́run ní bẹ́ẹ̀ di aláìsí sí tuta jókòó ìpè wá sí la ẹ ṣe wá sí fún wa gbogbo yóò tá a bá tiẹ̀ ṣe ẹ já gbọ́ wá sí náà ẹ dẹ́rù Ọlọ́run bá wa.
خيري يزيد إذا ما كنت معترفا.
Àfa àwọn àgbà mi Maza Alimọ̀rìkàsí. Bó ti wù ká láyé tó ìtàn láàdáa. Àmọ́ ká dìtàn rí.
خيري يزيد إذا ما كنت معترفا بنعمة الله لا أبغي من الصلح فلن أزال بشكر الله في عمري.
Gbogbo yòówù tá a lè ní bó ti wù kó máa lékún tó bó ti wù kó máa pọ̀ tó bó ti wù kó owó máa yíldì ní báńkì tó bọ́bá yá ẹni olówó ẹni ọkọ́lé ẹni ọlọ́lá ẹni tí ń bọ̀ tilẹ̀ ẹ̀rọ ẹni táwọn ẹbí ń retí ẹ̀ yóò sì dẹni gbàgbé láàrin wa ní rántí ẹ̀ mọ́.
فلن أزال بشكر الله في عمري.
Ibẹ̀ nù wa yóò sì ṣe, yóò ṣe wàhálà lérí ọmọ, yóò talẹ̀, yóò ta gbogbo ntóní. Àwọn ọmọ mi mọ̀ fẹ́ wọn bẹ́gbẹ́gbẹ́, wọn wà ní jẹun àwọn ọmọ náà.
فلن أزال بشكر الله في عمري أفي المشقة والضراء والفتح.
Ajẹ́tùmọ̀ bí.
أكرمكم الله.
Ibẹ̀ nù àwọn ọkùnrin tó yẹ pé gbogbo ìgbésí ayé tiẹ̀ abo ní abo, gbogbo tó ní obìnrin lọ náà fún tán, kọ́ra kò ṣàánú tilé tilé lọ́dà bí ìnáwó elépo yìí. Ó sì lọ́ọ́ rẹ̀ ti lé gbáǹkọ́ bì fóbìnrin mi. Èyí tí wọ́n jọ ti wàhálà tí wọ́n jọ mu gàrí gbogbo àti ń já tẹ́tì, gbogbo àti ń jẹ́ ẹnjìníà, gbogbo àti ń jẹ́ kínní, òun lòún bẹ́ lé pẹ̀lú ẹ̀. Kí ló wí?
فلن أزال بشكر الله في عمري أفي المشقة والضراء والفتح، أفي المشقة والضراء والفتح.
Alájì Ṣítù, ẹni ó pè mí nù. Kọ́nà ó ní mọ́ sọ ẹni ó pè mí wáyé nù. Ọwọ́ alẹ́ ìwà ni wà bí lèmi ti jìnnà tó lóko lówó nítorí mi sá ni àyíbá àmọ́ mi kọ́ bá dàrú kó tó lóko lówó àbá ti kọjá sákì. Mọ màmá lọ kọ́lé sóko lówó ni bá a bá ti gbọ́ gbùdùgbùdù pé wọ́n ní wọ́n ti lọ́jà, ọmọ ìyàwó ẹyọkan náà ni kò sí wàhálà, àwọn mo sì ìsì bímọ tó pọ̀ mẹ́ta péré náà ni ẹ̀yẹn jòkó lẹ́yìn ọkọ̀ ìyá yẹn jòkó wájú èmi àti wa mọ́tò àti kọjá sákì.
فلن أزال بشكر الله في عمري.
Bàbá wa mi máa sá ayé ètò ní àwọn aládé là ń dàrú ètò ní bọ́ ọba lè bí ju mẹ́ta lọ má kọjá rẹ̀ ò lè wọ náà. Kọ́dà tó ọba lè bí ju méjì lọ má kọjá rẹ̀ ò ní wọ náà. Àti wá dàrú láyé lónìí. Kọ́dà ọlọ́kadà tí wọ́n gbé bọ̀jáàjì bàjáàjì méjì sí ń di pé máa mówó ẹ̀ wá ń sì ń lọ fún obìnrin bíi mẹ́rin lóyún lérí bàjáàjì méjì péré. Ẹ̀ wá ń dákọ̀ Tinubu. Ṣé Tinubu ló ní kọ́ lọ fún yàn bíi mẹ́rin lóyún? Èèmọ̀ táwa náà ara wa láyé lónìí, ṣé Tinubu ni? Ń ọ̀rọ̀ mọ bí àáfà ẹ̀ gbà mí. Ń gbòòsò pé bẹ́yàn ọ̀bá rọ́ mọ bí àwa náà wọ́n sátọ̀ wá ẹni ọlọ́ba ní wọ́n máa ṣe èmi ọmọ kankan ṣe nísìn. Anya tí ń bẹnu lé mi ń ọmọ yẹ yẹn agéǹgà náà ẹ̀ mú kan tẹ̀sùbá èmi gan òríra mi. Wọ́n bá ṣàdúrà dé ilé kéwù láti kó là ń bọ̀ nísìn. Iṣẹ́ tèmi nù kí n sì ṣe wá sí. Ìwà àmà kankan màá ní alájà ẹ fún wa ní 350. Ìyá Basira tí wọ́n wà ní Australia, ọ̀dọ̀ mi náà wọ́n wá, wọ́n fi bí ọmọ mẹ́fà tí wọ́n bí wọn. Ẹ wọ Australia sí àyè sáwà lọ Australia tá lọ béèrè. Irọ́ tí gbogbo wa ń jẹ láyé lónìí nù làwa fi bẹ lọ́hùn fún yín làdúrà ọba gbà má. Aṣọ tá a wọ̀ tá a fi ṣàdúrà, aṣọ ọ̀rọ̀ àlè ló fún wa. Bàtà tá a wọ̀ tá a fi ṣàdúrà, alájà Bọ́lá lọ́jà ń gegele. Aago tá a dè mọ́wọ́, alájà Sukura tóun dé láti Dubai. Gbogbo ẹ̀ náà kò sẹ́tọ̀ ńbẹ̀. Ọwọ́ àjòkọ́ wa ń ṣe yá Lẹ́tìfù, yá Lẹ́tìfù, yá Ọlọ́run kan máa wòyàn pé mo rò pé eré ẹ̀ dàrú. Gbogbo tó wọ̀ yìí ṣe tó yẹ kí n fi gbàdúrà rẹ̀.
فلن أزال بشكر الله في عمري.
Àní bọ́lá wọn bá ti fẹ́ máa bàbá ká gbígbàdúrà ọ̀ka díẹ̀ ọ̀ka kú lára wọn àfa ọ̀ka kú. Ẹ dákun akínyìn, ọlọ́wọ́n jọ da fún yín, ọlọ́wọ́n jọ da fún yín. Wọ́n ní ẹ jókòó báwọn.
فلن أزال بشكر الله في عمري.
Bàbá mi mọ́sà ń ta ké lọ́dọ̀ yín nù ni àfáà ni n ò ní yẹ̀ n ò sì ní gbò.
بشكر الله في عمري.
Pẹ̀lú pé kí n máa dúpẹ́ lóògbé ọjọ́ ayé mi tí mo lò ó kà yìí. Bàbá mi mọ́sà, àwọn ẹgbẹ́ yín mi ń bẹ, wọ́n bẹ lókè òyì, wọ́n gbọ́dún kẹta tó ti wà ní ìní. Àmọ́ tí ń ṣe, wọ́n ṣe tẹ́ẹ̀sì gbogbo ẹ̀ wọ́n ṣe, wọ́n ní kankan ò ṣe, òun ní òsì lè dá dìde. Bàbá ṣe bẹ́ẹ̀ fún yín kí lẹ́sìn kò sí.
فلن أزال بشكر الله في عمري.
Ọlọ́run ọba alágbára bàbá sìn yóò sì máa ṣe ń tá a fẹ́, Ọlọ́run ti máa dára.
Ẹnìkan sọ operation lọ́sibítù, ń bọ̀ sọ operation táwọn ní ẹ operation tẹ̀sí yẹ ẹ̀sìn nílé rìn dáadáa mọ́. Lọ́ba fẹ́ ṣẹlẹ̀ lóòótọ́, Ọlọ́run ti máa dáadáa. Wọ́n ní ẹ̀ nílé rìn dáadáa, kò bá fẹ́ lè rìn dáadáa mọ́ lóòótọ́. Ní wọ́n ń pe àwọn ọ̀rẹ́ rẹ̀ ẹ̀ló ìmọ̀ fẹ́ lè rìn dáadáa mọ́. Wọn operation tẹ̀ ló ṣe ni tí máa ń sọ sí ń bọ̀ yára. Ọlọ́run lémi Ọlọ́run mo gbé bóun Ọlọ́run lóru ní àmà. Ọlọ́run ní kíni máa rìn. Èmi ní bẹ́ẹ̀ díẹ̀ ní bá rìn lọ wá ìwí ìwà àgbà láì lọ India, láì lọ ẹ̀gbọ́n ìrìn rẹ̀ lọ láyé nìsín.
فلن أزال بشكر الله في عمري.
Bàbá wa sí tù, ẹ má yẹ, ẹ má gbó. Bàbá yìí ti ń wí lórí kẹ ẹ má dúpẹ́ fọlọ́run tó sọ yìí lónìí. Ẹ tún wá wà healthy, ẹ wà healthy, la ilaha illallah.
Muhammad Rasulullah.
Ibi ẹ ló kàn yìí, ẹlòmíì ti bẹ̀rẹ̀ àìsàn.